Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Ẹniọlá Àjàó àtìyàwó Ọdúnládé níbi ayẹyẹ òkú bàbá òṣèré náà. Àjálù burúkú lélẹ́yìí o, ọkọ arẹwà òṣèré ilé wa yìí kú lójijì. Emmanuella bínú tán pátápátá. Èyí lohun tó tún ṣe fún Wàsíù Àyìndé. Ṣé ẹ ti gbọ́ ohun táwọn ọlọ́pàá sọ ń pa Ìyábọ̀ Òjó? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Òkú olówó ọdún 3, òkú olòṣì oṣù 6, òkú ọlọ́mọ àṣeǹṣetúnṣe lọ̀rọ̀ dà fún òṣèré ilé wa ní Ọdúnládé Adékọ́lá àtàwọn ẹbí rẹ̀ lápapọ̀ tí wọ́n ń ṣẹ̀yẹ ìkẹyìn fún bàbá wọn tó dolóògbé, Alàgbà Nathaniel Adékọ́lá, tó kú lẹ́ni ọdún 82, tí wọ́n sì fi odidi ọjọ́ 5 ṣayẹyẹ ìkẹyìn fún bàbá náà. Láti ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn níbi tọ́dúnládé ń gbé ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò ìsìnkú náà, níbi tí wọ́n ti ṣèsìn ìdágbére fún bàbá yìí, táwọn èèyàn sì kún bẹ́ẹ̀ fọ́fọ́. Àwọn òṣèré pàápàá kò gbẹ́yìn, wọ́n wá yé ọ̀kan nínú wọn yìí sí. Èyí tó sì wú ọ̀pọ̀ èèyàn lórí nígbà táwọn eléré ìbílẹ̀ ń kí bàbá àgbà náà tí wọ́n ń kọrin. Níṣe nìyàwó olóògbé yìí tí í ṣèyí Ọdúnládé bú sẹ́kún, táwọn èèyàn sì ń rẹ̀ lẹ́kún. Lẹ́yìn ètò tàbẹ́òkúta yìí ni wọ́n lọ ṣayẹyẹ ìkẹyìn nílùú abínibí bàbá náà tí í ṣe Ọ̀tún Èkìtì nípínlẹ̀ Èkìtì. Bá ò bá sì ní purọ́, ìlú náà àtàwọn ìlú míì tó wà lágbègbè yìí mọ̀ pé àwọn gbàlejò jàre. Àtàwọn tí wọ́n mọ bàbá yìí àtàwọn tí wọn ò mọ̀ rí ló rọ́ wá sílùú náà. Ṣé gbogbo wọn wọ́n ti gbọ́ pé bàbá ọ̀kan náà àwọn òṣèré tíátà tí wọ́n fẹ́ràn dáadáa ló kú yìí? Wọ́n sì fẹ́ lo àǹfààní náà láti fojú kò òṣèré tí wọ́n fẹ́ràn dáadáa yìí. Nígbà tọ́lọ́run yóò sì tún wá bá wọn ṣe, kì í ṣọdúnládé nìkan lòṣèré tó wà ńbẹ̀. Ọ̀pọ̀ àwọn òṣèré wọn lọ síbẹ̀ láti lọ ṣàtìlẹ́yìn fún ọmọkùnrin tí wọ́n tún máa ń pè ní Sunday Dagboru yìí. Níṣe lèèyàn ń wọ́ bí omi, àfi bí ìgbà tó lóṣèlú bá dáná polongo òbò táwọn alátìlẹyìn wọn sì wá síbẹ̀. Ó nira púpọ̀ láti darí àwọn èrò yìí nítorí wọ́n ti pọ̀ jù. Níbi tó sì lè dé, tipátipá lọmọ olókùú ìyẹn Ọdúnládé Adékọ́lá àtàwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ fi lè kọjá. Níṣe ni wọ́n ń pariwo wọn, tí wọ́n ń kí wọn, tí wọ́n ń sà wọ́n, táwọn èèyàn sì ń ṣùrùbò wọ́n bí ìgbà tí èèrà bá bo ṣúgà, tí wọ́n fẹ́ láti bá wọn ya fọ́tò kí wọ́n tún ya fídíò wọn. Nígbà tí àìsùn alẹ́ onígbàgbọ́ sì bẹ̀rẹ̀ náà, níṣe lèrò tò lọ bí omi, tí tẹ́ǹtì tí wọ́n ta ò sì gbà wọ́n rárá. Níṣe ni ariwo tún sọ nígbà tí Ọdúnládé ń kí àwọn àlejò tí wọ́n wá fìjókòó yẹn wọn sí, tó sì bẹ̀rẹ̀ sí sọ èdè Ọ̀tún Èkìtì. Ṣé ọ̀pọ̀ ni ò mọ̀ pé ó gbọ́ èdè ìlú wọn? Bákan náà ni Ọdúnládé ṣàbẹ̀wò sí ọba ìlú wọn, tọ́ba aláyé náà sì súre fún wọn. Bẹ́ẹ̀ ló rọ̀ wọ́n láti máa wá sílé. Àárọ̀ Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kẹjọ ni wọ́n fẹ́ẹ́rúfẹ́ẹ́rú tí wọ́n fi yèèpẹ̀ fún yèèpẹ̀, ṣùgbọ́n nira fáwọn ọmọ olóòkú ńgbà tí wọ́n dé etí ibojì. Níṣe nìyàwó olóògbé yìí sì bú sẹ́kún, táwọn ọmọ rẹ̀ sì ń rẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ ìyànjú fún un. Ṣùgbọ́n o, kinní kan wá ṣẹlẹ̀ lásìkò ìsìn onígbàgbọ́ tí wọ́n ṣe fún bàbá náà o, ìyẹn lábẹ́òkúta. Àwọn èké àdúgbò ni o, àwọn sófó, àwọn gbéborùn ni wọ́n lọ hú fídíò kan jáde o. Fídíò náà sì ti dohun tí gbogbo ayé ń sọ̀rọ̀ nípa rẹ̀ lórí ayélujára báyìí, tí wọ́n ń sọ pé àbí bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni, ṣó a lè rí bẹ́ẹ̀ bí? Ọ̀pọ̀ nú àwọn ṣèké ṣáájú yìí ni ò sì tẹ̀lé ọ̀rọ̀ inú Bíbélì tó sọ pé wádìí ohun gbogbo dájú kó o sì dèyí tí sòdodo mú, tí wọ́n fi ń sọ̀rọ̀, tí wọ́n ń sọ bíi pé ṣojú wọn ni Ọdúnládé fi kí òrùka sí Ẹniọlá Àjàó lọ́wọ́. Ṣebí ìyàwó Ọdúnládé ló ń kí àwọn èèyàn káàkiri ńgbà tí wọ́n parí ètò ìsìn náà. Bó ṣe ń lọ ló ń bọ̀ tó ń káwọn tí wọ́n wá. Àfi báyàwòrán táwọn èèyàn ń sọ pé onímọ̀nàfìkì náà ṣe gbé kámẹ́rà rẹ̀ ló bá tàn sójú arẹwà òṣèré ilé wa ní Ẹniọlá Àjàó. Lásìkò tíyàwó Ọdúnládé ń káwọn èèyàn kiri yìí, níṣẹ́ Ẹniọlá dojúbolẹ̀ tó ṣe bíi pé kò fẹ́ kí obìnrin yìí rí ojú òun, ló bá bẹ̀rẹ̀ sí wo ìwé ètò kan tó gbé dání. Kódà obìnrin tí wọ́n jọ jókòó lọ kíyàwó Ọdúnládé, bó sì ti kí i tán ló tún padà sẹ́gbẹ̀ẹ́ Ẹniọlá Àjàó tí wọ́n jọ jókòó. Èyí làwọn agbófinrin rí o. Àwọn èké àdúgbò ni wọ́n bá ń sọ pé kí ló ṣẹlẹ̀, kí ló dé tí Ẹniọlá ń da nǹkan bojú. Àwọn kan ní ẹ̀rù ń bà á, kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ ìyáálé rẹ̀. Làwọn kan bá ń sọ pé ìyáálé rẹ̀ báwo, ṣọ́dúnládé sọ fún yín pò ń fẹ́yàwó méjì ni? Àbójáde síta wá fòrùka sí Ẹniọlá lọ́wọ́. Ńlẹ̀ nìkan bá tún dáhùn pé ó hàn gbangba pé ìyàwó Ọdúnládé ni òṣèré náà ń fojú pamọ́ fún, ṣùgbọ́n ọkùnrin ayàwòrán yẹn ló tú u fó. Ẹlòmíín ní kí ló wáá dé tíyàwó kejì ń da nǹkan bojú báyìí, òun gan ló túra ẹ̀ fó. Ńlọbìnrin kan bá tún ní bóyá mọ́mí D4 bí wọ́n ṣe tún máa ń pè ìyàwó Ọdúnládé ti kìlọ̀ fún un pé kó má wá síbi ìsìnkú náà ni.
Àfi bíi pé ti Ẹniọlá Àjàó ni ayàwòrán náà bá lọ síbẹ̀. Gbogbo ibi tí òṣèré yìí bá ti dojú bolẹ̀ tàbí tó ti ń wòwe èrò, dípò kó gbójú sókè láyàwòrán yìí máa ń yà, nígbà táwọn kan yóò sì bọ̀rọ̀ jẹ́. Wọ́n ní òṣèré náà ń sunkún nítorí bàbá ọkọ rẹ̀ tó kú ni. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀, ìyàwó Ọdúnládé náà kò ṣe bí ìpórí òṣèré yìí o, òun náà kàn kíyàn lọ́n tiẹ̀ ni. Ṣùgbọ́n àwọn èèyàn kan ti sọ̀rọ̀ o, wọ́n lọ́rọ̀ ò rí báwọn èèyàn ṣe ń sọ yìí o. Wọ́n ní Ẹniọlá jẹ́ ẹnìkan tó máa ń tijú, tí kì í sì fẹ́ kí wọ́n gbé kámẹ́rà sójú òun. Wọ́n lóhun tó fà á tó fi ń gbójú sápamọ́ nìyẹn, kì í ṣe nítorí ohunkóhun. Bẹ́ẹ̀ ni wọ́n lóṣèré náà ti sọ láìmọye ìgbà pé òun kò ní àjọṣepọ̀ kankan pẹ̀lú Ọdúnládé tó kọjá ọ̀gá sọmọ iṣẹ́, olókànjọ́gọ̀ òun tó kàn níṣẹ́ ni. Bákan náà ló sọ pé òun ti wà nílé ọkọ. Èyí tó tún jẹ́ àwọn èèyàn lójú níbi ìsìnkú bàbá Ọdúnládé ní ti òṣèré ilẹ̀ wa tó gbé fíìmù orí jáde láìpẹ́ yìí, Múyìwá Adémọ́lá, lásìkò tí wọ́n ń wàásù tí wọ́n sì ń kọ àwọn orin onígbàgbọ́ lórí òṣèré náà wú, ló bá bẹ̀rẹ̀ sí sunkún. Níṣẹ́ ló máa ń ṣomi lójú bí ẹni tá a mọ̀ tá a fẹ́ dárúkọ. Ọpẹ́lọpẹ́ Ẹniọlá Àjàó tó jókòó tì lẹ́gbẹ̀ẹ́, òun ló ń bẹ̀ tó sì ń rẹ̀ pé kó má sunkún mọ́. Ńlá àwọn èèyàn bá sọ pé olórí gàrí ni Múyìwá àti pé ó ń bọ̀rẹ́ rẹ̀ Ọdúnládé Adékọ́lá sunkún bàbá rẹ̀ tó kú ni. Ju gbogbo ẹ̀ lọ, tá ò bá ní purọ́, tá ò sì ní ṣèké, ó yẹ bàbá Ọdúnládé Adékọ́lá dáadáa. Ọ̀pọ̀ èèyàn tó fi máwọn òṣèré ló ṣàtìlẹ́yìn fún un láti fún bàbá rẹ̀ ní ẹ̀yẹ ìkẹyìn tó tọ́ sí abiyamọ. Ní Ibrahim Chatta bá lanu kótó, lórin awó bá bọ́ sí lẹ́nu, ẹsẹ̀ tó nà níjó bá fà á, ló bá ń kọrin pé òkú olówó ọdún 3, òkú olòṣì oṣù 6, òkú ọlọ́mọ, àṣe ìṣètúnṣe ni. Ọkọ arẹwà òṣèré ilẹ̀ wa yìí kú lójijì. Àkókò yìí kì í ṣe ètò dáa fọ́kàn náà àwọn òṣèré ilẹ̀ wa tó rẹwà dáadáa ni Bọ́sẹ̀ Àlàó, táwọn olólùfẹ́ tún máa ń pè ní Ìyá Àbèjì, pẹ̀lú bó ṣe pàdánù ọkọ rẹ̀ tó jọ́kan náà àwọn agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè Benin nígbà kan. Ọkọ olóògbé yìí, Rasaq Ọmọtóyọ̀sí, tó ṣèré náà báwọn ọmọ rẹ̀ fún ni wọ́n sọ pé àìsàn kan ń bá a fínra, tí wọ́n sì sa gbogbo ipá láti tọ́jú rẹ̀, ṣùgbọ́n àìsàn ló ṣe é wò, kò sẹ́ni tó rí tọlọ́jọ́ ṣe. Ọkùnrin agbábọ́ọ̀lù yìí padà kí ayé pódìgbò ṣe sílé ìwòsàn kan nílùú Èkó. Ọmọkùnrin agbábọ́ọ̀lù ẹni ọdún 38 yìí ni wọ́n ló jọ̀kan náà àwọn tó gbá bọ́ọ̀lù sáwọn jùlọ nígbà tó ń gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Benin. Wọ́n ròyìn Ọmọtóyọ̀sí tó ń gbé lágbègbè Ìpájà yìí bí ẹni tó lójú àánú tó sì láwọ́ dáadáa. Wọ́n ti sìnkú ọkọ Bọ́sẹ̀ ńlànà Mùsùlùmí. Láìpẹ́ yìí lòṣèré náà sọ̀rọ̀ nípa ìgbéyàwó rẹ̀ àtàwọn tó là kọjá kó tó di pé òun àtọkùnrin náà tún bẹ̀rẹ̀ sí fẹ́ra wọn padà lẹ́yìn ọdún 3 tí wọ́n ti kọ́kọ́ yẹra fúnra wọn. Èyí dùn ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ pé nígbà tó yẹ kó máa gbádùn ọkùnrin náà ní kú mú un lọ. Lára àwọn tó ti kí òṣèré yìí kó ara fẹ́ra kù ní Táwà Ajíṣefínní, Bíọ́lá Adébáyọ̀ àtàwọn míín. Yàtọ̀ sí iṣẹ́ tíátà, òṣèré yìí tún máa ń ṣe alága àdúró níbi ìgbéyàwó. Òun náà ló sì ṣe alága níbi ayẹyẹ ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó, ìyẹn Priscilla. Ṣé ẹ ti gbọ́ ohun táwọn ọlọ́pàá sọ ń pa Ìyábọ̀ Òjó? Nítorí àwọn àṣírí kan tọmọkùnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára ní Very Dark Man tú láìpẹ́ yìí nípa ìkànnì orí ayélujára kan tí wọ́n ń pè ní WhatsApp tí Ìyábọ̀ Òjó ṣí nígbà tí wọ́n ń ṣèwádìí ikú Mohbad tó gba òde kan, táwọn ọ̀rọ̀ kan sì jáde ńbẹ̀, èyí táwọn kan fi ń gbépò yí ẹnu pé ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá pe òṣèré náà fún ìfọ̀rọ̀wérọ̀. Láwọn kan ti gbé sórí ayélujára pé iléeṣẹ́ ọlọ́pàá ń wá Ìyábọ̀ Òjó, wọ́n sì ti fàwọn ẹ̀sùn kan kàn án tí wọ́n ń retí kó wáá sọ tẹnu ẹ̀. Èyí lọ́pọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí gbé sórí ayélujára tí wọ́n sì ń sọ pé tó bá tó bẹ́ẹ̀ kó wá sórílẹ̀‐èdè Nàìjíríà láti Canada tó wà, àti pé tó bá fi lè wálé níṣe làwọn ọlọ́pàá máa hàn pọ́nkán. Ṣùgbọ́n ní báyìí iléeṣẹ́ ọlọ́pàá ti jáde síta pé kò sóòótọ́ kankan ń pọ̀ ọ̀rọ̀ náà o. Wọ́n láwọn ò wá Ìyábọ̀ Òjó, kò ṣẹ̀ṣẹ̀ kankan, àwọn ò sì ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Wọ́n láyédèrú níkéde táwọn kan ń gbé kiri pé iléeṣẹ́ ọlọ́pàá ń wá a. Nínú àtẹ̀jáde kan ni wọ́n ti ṣàlàyé báyìí pé iléeṣẹ́ ọlọ́pàá fẹ́ ṣàlàyé nípa àtẹ̀jáde kan tó jáde láìpẹ́ yìí, níbi tí wọ́n ti sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tó ń mójútó àwọn tó ń lọ lọ́fíìsì ọ̀gá ọlọ́pàá pátápátá ń wá Ìyábọ̀ Òjó, kì í ṣe látọ̀dọ̀ wa o. A rọ àwọn aráàlú láti máa fi ohunkóhun tí wọ́n bá gbọ́ múlẹ̀ ní ẹ̀ka tó bá yẹ kí wọ́n tó máa gbé e jáde, kí wọ́n sì yàgò fún àwọn ọ̀rọ̀ tó lè ṣì aráàlú lọ́nà. Báyìí ní iléeṣẹ́ ọlọ́pàá sọ nípa àtẹ̀jáde náà. Emmanuela bínú tán pátápátá, èyí lohun tó tún ṣe fún Wàsíù Àyìndé. Ṣòwe Yorùbá ló sọ pé pátápátá là á fọ́jú, kúnákúná là á dẹ́tẹ̀, ojú àfọ́ọ̀fọ́ tán, ìjà ló máa ń dá sílẹ̀. Èyí gan-an lárẹwà obìnrin tó ti fìgbà kan jẹ́ ìyàwó lọ́ọ̀dẹ̀ Wàsíù Àyìndé fọ̀rọ̀ náà ṣe báyìí o. Ṣòwe Yorùbá míì ló sọ pé Àìtẹ́yìn kálà ń dọwọ́ bò ó. Arẹwà obìnrin tí wọ́n tún máa ń pè ní Ẹlẹ́bà Yẹ́lò náà ti jáde tán báyìí, ó sì ti yọ orúkọ Wàsíù Àyìndé kúrò lórí gbogbo ìkànnì rẹ̀ lórí ayélujára. Obìnrin tó máa ń pè rẹ̀ ní Emmanuela Ever Smiling, tó sì máa ń kọ orúkọ rẹ̀ báyìí pé Emmanuela Rọ́pò Àyìndé Marshal, ṣùgbọ́n ní báyìí ó ti yọ orúkọ náà kúrò. Oníkálukú ti ń padà jórúkọ fádà rẹ̀ báyìí. Emmanuela Ever Smiling ló kọ sábẹ́ orúkọ rẹ̀ lórí gbogbo àwọn ìkànnì rẹ̀ báyìí. Ohun táwọn èèyàn sì ń sọ ni pé ó dáa bó ṣe jáde tán tó sì yọ orúkọ ọkùnrin yìí kúrò. Wọn lóhun téèyàn ò bá ní jẹ kó má fi rún mú. Ohun tẹ́nìkan sọ ni pé ṣé lóòótọ́ ló jẹ́ pé nítorí ìfẹ́ ni Manuela fi fẹ́ Wàsíù Àyìndé? Ó ní tó bá jẹ́ pé nítorí ìfẹ́ ni, kò yẹ kó rọrùn fún un láti tètè fi ọkùnrin náà sílẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n pọ́nkán lẹnìkan dá a lóhùn tó sọ pé ṣé kó wá parẹ́ nítorí ọkùnrin tí ò wúlò kan ni? Ẹnìkan ní ọmọ ọlọ́mọ láàrin èrò, ó yá já pàǹtí ẹ̀. Níṣe làwọn èèyàn ń sà tí wọ́n ń kí pé arẹwà ni, kó má jẹ́ kóhunkóhun gbé ọkàn rẹ̀ gbóná. Níbikíbi tẹ́ ẹ bá ti rí Emmanuela báyìí, tẹ́ ò bá fẹ́ rí ìbínú ẹ̀, ẹ má pè níyàwó Wàsíù Àyìndé o, nítorí ó ti yọ orúkọ náà kúrò ní orúkọ rẹ̀ báyìí. Ṣùgbọ́n táwọn kan sọ ni pé ṣé Wàsíù tiẹ̀ rí tiẹ̀ rò, ẹni tó ti ṣe ohun tó fẹ́ ṣe tó ti lọ́n tiẹ̀, pé láìpẹ́ láì jìnnà lẹ́ẹ̀tún gbọ́ pé Ẹlẹ́bà Yẹ́lò kejì ti tún wọlé ẹ̀.